Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àná mo wà lórí TikTok and obìnrin kan pè wọlé, ó wá ní ẹ pé àǹtí Yinka, àwọn understand àwọn ọkùnrin yìí wọ́n máa ṣèta ẹ gbà tó bá dinú lé oko wọn ò ní ṣiṣẹ́ mọ́, kò sí nǹkan tóun ò kí ń wọ̀, kò sí nǹkan tóun ò kí ń ṣe kinní kan. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ bá máa ṣépè, ẹ máa ṣépè o láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. But let me tell you, fún àwọn àgbàlagbà 60 plus, wọ́n lè má ní interest láti dé òbò ta torí pé wọ́n ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò, àbí àwọn tí ojú wọn bá ti rí, wọ́n lè má ní interest. But mo put it to you pé majority ọkùnrin ló ń dóbò ń ta, àwọn tí ò dó, minority ni wọ́n. Ṣé wá rí òbò ìta yẹn, ó dàbí charger fún okó ni, fún okó ọkùnrin ni. Bí ìgbà tí yóò bá fi fóònù ẹ̀ sínú charge, bẹ́ẹ̀ ni téèyàn ò bá fi fóònù ẹ̀ pé kó charge, bẹ́ẹ̀ ni òbò ìta ṣe rí fún okó ọkùnrin. Renewal ni òbò ìta jẹ́ fún okó àwọn ọkùnrin. Sórí time tí wọ́n bá ṣẹ̀ lọ dóbò níta yẹn, wọ́n lọ charge okó wọn ni. Sórí ìwọ obìnrin tó wà nílé ní that time week yẹn, èyí tó yẹ kó o mọ bó ṣe máa wọ mọ́ra, tó jẹ́ wípé okó yẹn ṣì ń ṣiṣẹ́ ní time wọ́n ṣẹ̀ charge okó ni, ẹ máa bínú. Tí o ò bá ti rí kí ọkùnrin ṣe sí ẹ lójú, òbò tí wọ́n lọ ń dò yẹn, ó tún rescue òbò tiẹ̀ nínú ilé ni tó o bá mọ̀, because charger ni òbò yẹn jẹ́ fún okó wọn tó máa jẹ́ kó lè ṣiṣẹ́ dáadáa nínú ilé, bíi charger ni. Àti wípé ìyẹn ní òun wọ kinní kan tuntun, òun wọ pátá tuntun. You cannot keep wearing pátá tuntun, bra tuntun, sexy pants, sexy underwears ní old environment, the same environment, the same atmosphere. Ìjọ wo ló ti invest lórí oko dídórí tó ti lọ gba hotel níta pé away from your normal place? Nígbà tó bá wọ aṣọ tuntun, tó jẹ́ pé the same bed, the same bedroom, the same place, the same every time place, the same environment, the same atmosphere every time, aṣọ tuntun yẹn gan máa dàbí old aṣọ lójú ọkùnrin ni. Ìgbà time tí wọ́n bá wọ aṣọ tuntun, pátá tuntun yẹn, ìwọ ò ṣe mú owó kó lọ rent ibi tuntun tẹ́tí lè dóra yín ní ọ̀nà tuntun. Ìgbé kẹ máa dóra yín, ẹ̀yin tẹ́ lọ́mọ ńlé, kó máa sọ pé, "Ah, má pariwo, má pariwo, ọmọ wà ńlé." Ó máa ń pa okó ọkùnrin ni. Ìgbà míì ọkùnrin máa ń fẹ́ ẹ rí pé àwọn ọkùnrin yìí, wọ́n máa lọ sọ́dọ̀ àlè, wọ́n lè gbé àlè kan lọ síbi hòtẹ́ẹ̀lì tó lọ ti lọ ṣe short time lẹ́yìn tó máa lo one hour. Ṣe rí hòtẹ́ẹ̀lì oní short time yẹn, wàá rí receptionist, wàá rí àwọn èèyàn tó máa ti book, tó máa kọ, torí iṣẹ́ hòtẹ́ẹ̀lì ni bàbá mi ń ṣe. Wàá rí hòtẹ́ẹ̀lì, wàá rí àwọn èèyàn tó máa book ara ẹ ní reception. Wípé ọkùnrin rí wípé òun gbé obìnrin wọlé, ó dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin yẹn mọ̀ pé àwọn ń lọ dóra wọn lókè ni àbí nínú yàrá. Tí ọkùnrin dẹ̀, ọkùnrin tó ń tẹ̀lé ẹ rí àwọn ọkùnrin yẹn pé ó rí àwọn èèyàn ńgbà tẹ̀ ń gbéra wọn nínú yàrá, ìyẹn lásán máa ń mú kí okó ọkùnrin tún lè yàtọ̀. Kí ọkùnrin rí pé one hour làwọn ní àwọn láti dóra àwọn lọ́ndà one hour. In fact, ọkùnrin mi à mọ̀ mọ̀ yí pé kó lo more than one hour yẹn, kó wá kọlẹ̀kùn mọ́ àwọn lórí ní time tó ń do ẹ lọ́wọ́. Ìyẹn gan tún máa ń jẹ́ kókó wọn le. Tẹ́ ẹ̀ bá mọ̀ ipe òkè, wọ́n á bẹ́ ẹ ṣeré, wọ́n mọ̀ pé one hour làwọn ní o ní hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n wá bẹ́ ẹ ṣeré fún 45 minutes, á kù 15 minutes. 15 minutes yẹn, wọ́n wá máa dó ẹ. Ibi tó ti ń dó ẹ lọ́wọ́, tó ti ń pariwo ẹ, tó ń kọlẹ̀kùn yẹn, kọlẹ̀kùn tí wọ́n ń gbọ́ yẹn, ó ń dùn mọ́ wọn bó ṣe ń dó ẹ. Bó ṣe ń pariwo yẹn, ó ń dùn mọ́kùnrin mi lọ́wọ́ pé lórí pé bó ṣe ń pariwo, wọ́n ń gbọ́ nísàlẹ̀ hòtẹ́ẹ̀lì yẹn pé òun ń dó ẹ lọ́wọ́ lókè. Ó ń jẹ́ kí okó wọn máa ṣiṣẹ́. That is why you need new atmosphere, new environment. You cannot keep wearing new new sexy pants, underwears ní the same old environment, the same atmosphere all the time. Ọkùnrin máa máa rí bí old underwears náà ni. Ipe kí wọ́n máa kọkùnrin máa dóbò lọ́wọ́, kó rí pé àwọn èèyàn kan ń gbọ́ níta bó ṣe ń dóbò, ó máa ń fún wọn, ó máa ń jẹ́ kí okó wọn le sí ni. But the same environment, the same wípé the same everything, the same bed, the same yàrá, the same everywhere, tó dẹ̀ máa mọ̀ pé àwọn ọmọ wà nílé o, má pariwo, má pariwo, ọkùnrin ò fẹ́ bẹ́ẹ̀. Kó ń jẹ́ kókó wọn le dáadáa. Òun ló ṣe dàbẹ́ ni wípé okó wọn á ṣiṣẹ́ dáadáa lọ́dọ̀ àlè ńgbà míì, because wọ́n máa gbé àlè lọ sí short time hotel, wọ́n á lọ do wọ́n ní different environment tó ti ń dó wọn. Wọ́n lè lọ jẹ pepper soup lẹ́nìí kan, rent yàrá kan bẹ̀ kan do, kó dọ̀la kó jẹ́ yàrá kan tí àlè lò wọ́n do, kó dọ̀túnla kó jẹ́ pé hòtẹ́ẹ̀lì short time náà lọ wọ́n á do. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ń charge okó wọn ni.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ń charge oko wọn ni. But ìwọ tó jẹ́ wípé every time tó bá máa do ẹ, the same bed, the same room ni, the same mode ni, the same ẹ má pariwo káwọn ọmọ má gbọ́ ni, the same everything ni every time. Now sọ fún mi, tó bá ti charge time, tó bá ti lọ charge oko wọn níta, tó rí pé tó ẹ̀sán ti charge oko wọn níta, ìgbà yẹn gan ló yẹ kí wọ́n mú owó lápá rẹ̀ lọ rent ibìkan out of the house. Irú Valentine sìn, book a place, you and your man. Tẹ́ bá dóra yín nínú bedroom hotel lẹ́ni láàárọ̀, ẹ dóra yín lórí bẹ́ẹ̀dì ẹ̀ lálẹ́, ẹ lọ síbi tẹ́ tí ń jẹun, ẹ dóra yín nínú the same kíní tó bá fún yín. But ẹ sọ pé ẹ ń wọṣọ tuntun ní inú old place, old environment, ẹ lọ holiday, kò sí nǹkan kan. Aṣọ tuntun tẹ́ ń wọ̀, pátá tuntun tẹ́ ń wọ̀ lójú ọkùnrin, ó máa dàbí old one ni. Tí ọkùnrin bá ti lọ charge okó ẹ̀ níta, charger ló kó ta jẹ́ fọkùnrin rí níwà ni. Kò nígbà míì tí wọn bá charge okó yẹn bẹ́ẹ̀ yẹn níta, kó ń renew níta, kò ní ṣiṣẹ́ nínú ilé, torí wípé gbogbo nǹkan láyé ni law of diminishing return máa setting fún. Tó bá yá, ẹ rí i pé irun wa tó dúdú á bẹ̀rẹ̀ sí ní máa funfun. Gbogbo nǹkan ara wa ni mo sọ fún yín pé kidney, liver, gbogbo ẹ̀gan organ wa kò kí ń ṣiṣẹ́. Tó bá yọ, máa shrink. Téèyàn bá ti ń dàgbà sí, kò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ bíi tẹ́lẹ̀ mọ́. Ẹ wo àwọn ọmọdé, tí ọmọdé bá ní cut lára, kágbàlagbà ní cut lára, tí tọmọdé máa fi jiná under one week, àgbàlagbà sì lè máa nurse tiẹ̀ ní a month. Tó bá yá, gbogbo nǹkan ta ní, law of diminishing return máa setting. Bẹ́ẹ̀ náà ni òbò tó wà nínú ilé fún ọkùnrin, law of diminishing return máa setting sí orí òbò yẹn níwájú okó ọkọ. Bẹ́ẹ̀ nǹkan tí ò ṣe kí n ṣe bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ọkùnrin ni pé ọkùnrin ní charger. Charger yẹn ni òbò tó ń dó ń ta, charger ló jẹ́ fún wọn, renewal ló jẹ́ fún wọn, wọ́n fi ń renew okó wọn ni níta. Tó bá ti wá charge ẹ̀, ìwọ ló yẹ kó take advantage charger yẹn tó ti lọ charge yẹn, torí tí ọkùnrin bá dóbò ń ta, láàrin 3 days after, okó ẹ̀ sì máa máa ṣiṣẹ́ dáadáa, torí á sì máa rántí òbò tó dé àti gbogbo bó ṣe do. One week after, ó ṣeé ṣe kókó yẹn sì máa ṣiṣẹ́. But nígbà tí wọ́n bá ti kúrò lórí charger yẹn, ó dàbí obìnrin tó ń wóyún tí ò target ovulation period ni. Tó ó yẹ kẹ́ ẹ máa target time tẹ́ bá ti rí pọ́kùnrin, ẹ suspect pé ó lọ ṣe nǹkan ta, ó yẹ kẹ́ mọ̀ pé ó ti lọ renew oko, ó ti lọ recharge oko ẹ̀, kẹ́ target time yẹn, kẹ́ dóko ní time yẹn tó bá délé. Otherwise, tó bá fi ìbínú àbí pé kinní kan òkè ẹ̀ tó fi do sórí, ńgbà tó o bá máa fi ṣe yẹn, tó bá fi máa pọ́pọ́ lọ, battery yẹn tún ti run down, ó tún nídìí kí wọ́n tún lọ charge ẹ̀. Á run down because ńgbà yẹn ó ṣeé ṣe kó fẹ́ dú ẹ, kò rí pé oko wọn ò le, because o ti miss time tí battery yẹn full. Á tún run down, oko yẹn ò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ mọ́. Ó tún dìgbà tí ẹ pé tán bá tún lọ síta, kán tún lọ recharge àbí kí wọ́n lọ renew. Tẹ́ bá rí refractory period ọmọ, àwọn ọmọ kékeré, refractory period wọn ó wà shorter, you understand? Àgbàlagbà, refractory period wọn wà very long. Tí ọmọ bá sì wà láàrin 35, tó bá dóbò lákọ̀ọ́kọ́, á dà láàrin 5 minutes. Ẹlẹ́ẹ̀kejì, ó lè dóbò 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 kó má da omi ra. Bó àgbàlagbà tó bá dóbò lálákọ̀ọ́kọ́ mẹ́wàá, tó bá máa dóbò, tí ọmọ kékeré bá dóbò lálákọ̀ọ́kọ́ yẹn, ó lè sinmi láàrin 10 minutes, ara ẹ̀ tó ti dìde padà, torí age ṣì wà on his side. Tó bá wá dóbò láàrin after 10 minutes yẹn, ó lè wá dóbò yẹn kó má wá dàmíra mọ́. Bó àgbàlagbà tó ti dàgbà tó bá dóbò lẹ́ẹ̀kan, ó ara ẹ̀ lè má wà padà sípò until 6 hours later àbí 10 hours later or 24 hours later. Nígbà tó bá dóbò, tó wá nísinmi 6 hours kó tó lọ dóbò mi, ẹlẹ́gbẹ́ pé ò tí ì dóbò ni, there is tendency pé tó bá tún lọ dóbò again, 5 minutes náà ló tún máa dàmíra. Bàyí á máa sọ pé irọ́ ni. After tó ti ṣe first one, tó fẹ́ ṣe second round, the same thing náà ló ṣẹlẹ̀. Time wo ló wà láàárín first and second round? Ẹ calculate time yẹn. Tí time yẹn bá ti over 2 hours, ara yẹn ti bọ̀ sípò padà bíi pé ó ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ dóbò ni. There is tendency pé kó tún dóbò again, kó tún damira láàrin 5 minutes. Ẹ wá lè fi compare ọmọ kékeré tó yẹ pé tó bá dóbò alákọ̀ọ́kọ́ tó damira, ẹlẹ́ẹ̀kejì, after 10 minutes ó tún ti bẹ̀rẹ̀. Ó lè dódódódódó kó má tiẹ̀ come rárá. But nítorí pé ẹ ò mọ àti calculate kíní yẹn, àgbàlagbà tó ti dàgbà tó wá dúró 2 hours kó tó dóbò mi, ó tún máa damira ní 5 minutes ni, torí ara ẹ ti bọ̀ sípò. So bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Charger okó ṣe rí. Tí ọkùnrin bá lọ síta, lọ dóko, lọ dóbò ńta, ó lọ renew agbára, ó lọ renew okó ẹ̀, ó lọ charge, ó lọ fún okó ẹ̀ ní battery ni. Time tó bá ti suspect pé ó ti charge okó ẹ̀ yẹn láàrin week yẹn, gbìyànjú kó dó ẹ, okó yẹn á sì ṣiṣẹ́ dáadáa. Tó bá fi akọ àbí òfin ó ti rẹ̀ mí ṣe, tí battery ẹ bá tún ti run down, tó bá wá dó ẹ ńgbà yẹn, kò ní wúlò, okó ẹ̀ ò ní ṣiṣẹ́. Ó tún ní láti tún lọ recharge, kó tún lọ renew. Ẹ̀yin obìnrin tó bá wù yín kẹ́ ṣépè fún mi, reality làwa ń sọ, àwọn ò ní parọ́. Èmi ò ní fẹ́ kọ́ tọ́nà sí yín fún yín, yàtọ̀ sáwọn tó bá ti dàgbà 60 plus, táwọn míì dẹ̀ sì ń fi òbò ta charge oko wọn tán kí ẹ̀ táwọn tó bá ti dàgbà tán kí ẹ̀ mọ́ bàwọn tó bá sì ní agbára ṣe rí òbò tí wọ́n ń dó, ó dàbí ìgbà téèyàn fi fóònù sí charge ni, téèyàn fi fóònù sí charger pé kó charge fóònù. Ó dàbí pé èèyàn lọ fi renew ara ẹ̀ ni. Ní time tó o bá charge fóònù yẹn, wá rí pé 24 hours ó lè má run down. Bẹ́ẹ̀ náà ló kó ṣe rí. Tó bá ti charge níta báyìí, ó lè má run down láàrin a week tó yẹ kó nígbà rí a week yẹn, á ṣiṣẹ́ dáadáa nínú ilé, torí gbogbo kinní tó lọ wọ́n ṣe charge yẹn sì wà lọ́pọlọ wọn, renewal yẹn sì wà lọ́pọlọ wọn. The moment tó bá ti di a week yẹn, tóbìnrin bá ti miss ovulation period, kò lè lóyún. Ó tún dìgbà tó bá tún rántí, tó bá tún rí ovulation period míì. The moment tó bá ti miss time tó ṣe charge tán yẹn, tó bá lọ dógò ń gbà yẹn, tó bá ní kọ́ dún ẹ̀ ń gbà yẹn, okó yẹn ò ní ṣiṣẹ́ dáadáa. Èèyàn máa ní ó ṣiṣẹ́ ń ta, á ṣiṣẹ́ ń ta, nítorí pé níta varieties wà. Wọ́n á dóra wọn ní hotel short time, níbi tí àwọn èèyàn ti máa rí wọn ní tán ní ju 1 hour lọ. Àwọn èèyàn máa rí pé wọ́n ṣe ń lọ sókè, wọn lọ ń dóra wọn. Ìmíì wọn máa lọ sílẹ̀kùn lé lórí. Ọkùnrin bá ń láì kẹ̀kọ́ sílẹ̀kùn lé òun lórí, ó máa jẹ́ kókó ẹ̀ tóbi. I imagine. Meanwhile, ọkùnrin mọ̀ wípé tí òun gẹ́gẹ́ bí ọkùnrin tó bá ń dó èèyàn lọ́wọ́ nínú ilé tóun wà bí ó kò tóun máa le. Ẹni tó gbé obìnrin lọ sóòtẹ́, ó mọ̀ pé bóun ṣe ń gbóbìnrin lọ sóòtẹ́ yẹn o, táwọn wọnú ilé yẹn, àwọn tó wà nísàlẹ̀ tó rí àwọn oko, èyí tó bá jọkùnrin bẹ́ẹ̀, okó ẹ̀ máa le, èyí tó bá jọbìnrin bẹ́ẹ̀, òbò ẹ̀ máa le. Irú nǹkan báyẹn tọkùnrin yìí imagine lórí, ohun tún jẹ́ àwọn nǹkan tó ń charge oko wọn nìyẹn. Wọn ò dẹ̀ lè achieve yẹn nínú ilé tẹ̀yìn tí ìwà àti ọkọ ń gbé. That is why tó yẹ pé wàá invest lórí oko wípé irú Valentine, ẹ gbéra yín jáde kó wá wò bóyá ọkọ ò ní dùn ẹ yàtọ̀ from the kọ ẹ lọ sí different environment, different atmosphere. Kò ń ṣe gbogbo ìgbà ló máa wọ pátá tuntun, kinní kan tuntun, everything tuntun nínú ilé tó old, nínú the same environment, the same atmosphere. Ọkùnrin ò ní rí tuntun tó rí yẹn, ó máa rí as old ones náà ni. Ẹ má ṣe ahun lórí oko, pàápàá ní Valentine. Ṣe rí òbò àti òbò tí ọkùnrin dóńta, wọ́n fi ń recharge ni, wọ́n fi ń renew strength wọn ni, wọ́n fi ń renew ọpọlọ wọn ni. Àwọn nǹkan kankan wà tí ọkùnrin máa ń gbọ́ nígbà tí wọ́n ń dóbò níta ní environment tó different from the normal environment tí wọn ò lè gbọ́ nínú ilé. Wọ́n á rí i pé ọ̀dọ̀ àlè kò sí ọmọ kan tó máa ní kí obìnrin má pariwo. Pípariwo yẹn dẹ̀kẹ̀rẹ́, ó ń help, ó ń charge oko wọn, bó wọn ò lè pariwo nínú ilé nítorí ọmọ wà ń bẹ̀. Tí ẹ máa gbìyànjú lẹ́ẹ̀kankan kẹ́ ẹ máa gbéra yín jáde away from àwọn ọmọ. Ipe bó ṣe nígbà mi obìnrin, ọkùnrin fẹ́ máa gbọ́ pọ̀tọ̀ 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 tí òbò ẹ̀ ń dún. Kò tó bá dún bẹ́ẹ̀ nínú ilé, wàá máa ní òde rọra náà, ò mọ̀ pé àwọn ọmọ wà nílé ni. Pọ̀tọ̀pọ̀tọ̀ tó bù ẹ́ dẹ̀ ń dùn yẹn, ó ní tó ń ṣe lágbárí ọkùnrin. Ọkùnrin fẹ́ máa bí ẹ pé, "Ah, báwo lòbò ẹ ṣe dùn báyìí?" Kò máa ní, "Ah, ó ṣú ọ, ó dùn, ah, ó yá dómi, máa dómi." Kò lè sọ níbi tí ọmọ bá wà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa gbéra yín jáde, pàápàá tó bá ti suspect pé ó ti lọ recharge níta, ó ti recharge okó ẹ̀, ó ti renew okó ẹ̀ níta week yẹn, take advantage of that week. Má bínú pé ẹ kìíní kan kìíní, take advantage of that. Ó bá ń gbọ́ gbégbègbè tó bá bá wọn gbé ẹ̀yìn kù lé ilé ẹ̀ là máa gbé sí. Òbòta àti òbòta fún ọkùnrin, renewal ni, renewal blood ni, charger ló jẹ́ fún wọn, fi ń charge, recharge ni. Otherwise, law of diminishing return ó setting. Tó bá dẹ̀ ti charge yẹn, tó bá ti full ló máa fi charge òbò tiẹ̀, àfi tó bá fẹ́ ṣe nǹkan tó wù ẹ́ níta, torí law of diminishing return ó máa setting sí gbogbo nǹkan tá a ní láyé yìí ni. But charge, torí ẹ̀ ó máa setting sókó ọkùnrin náà. Òbò tó fi ń recharge, tó fi ń renew, òun ló máa help wọn, either you like it or not. Àfi ọkùnrin tó ti dàgbà tí ò ní nǹkan kan mọ́, àbí ọkùnrin tó ti dàgbà, tí ó ti ná gbàrà, tó ti ná gbòòrò, tó ti sú, tí ò fẹ́ disgrace ara ẹ̀, àbí ọkùnrin tó wò pé ọkùnrin tó sì ní agbára tọ́lọ́run dẹ̀ fún ní owó àtòrí ọ̀fẹ́, Òbò tá wọ́n fi ń recharge ni, wọ́n fi ń renew strength wọn ni. Otherwise, ìwọ gan tó wà nínú ilé ò ní gbádùn ẹ̀. Ire o. Ẹ lọ register ní sabarikolo.com. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.